Padà.
Ṣé Ọlọ́run pé èso lè kọ́ tó yẹ pẹ́rẹ́?
Ẹni àkọlé tí mo ní sábà kì í ṣe wọ́gọ́ odò ní ẹ̀yẹ padà.
Ṣé
Ọlọ́run pé èso lè kó tó yẹ pẹ́rẹ́.
Ẹni akọ́ lóru
Tí fi ní sákọ́.
Ẹni akọ́ lóru
Tí fi ní sákọ́.
Kì í ṣe wọ́
Kódò ní ẹ̀yẹ padà.
Kì í ṣe wọ́
Kódò ní ẹ̀yẹ padà.
Ṣé Ọlọ́run pé
Èṣù lẹ́kọ̀ọ́ tó yẹ pẹ́rẹ́. Ẹni àkọlé tí fi ní sákọ́.
Kì í ṣe wọ́
Kódò ní ẹ̀yẹ padà síbẹ̀ Ọlọ́run pé
Owó yẹn ẹnìkan kan no ẹnìkan kan ní ẹ̀gbọ́n ọ̀kọ́lákò ẹ máa kó sínú ọ̀rọ̀ nìyẹn ẹni akọ́ lóru.
Tí fi ní sákọ́.